Because we are mourning our treasurer, so we were unable to read our last minute of the meeting. That is why we quickly allow these people to back down. So the secretary will be on that now.
We. One, one, one. Yes, I'm sure we are all awake now. We. Let's get the minute of Wednesday, August 27, 2025. The CDC chairman, Mr. Rahim Bashar, called the meeting to order at 10:40 a.m., while Mr. Ajayi Isaiah, Secretary of Washington 2 CDA, led the open prayer. In attendance, we have 149 members. 3. Approval of previous meeting minutes. The minutes of the July 16, 2025 meeting were read and adopted as an accurate record upon the motion for adoption, which was moved by Comrade Austin Onobise, General Secretary of Shiriki CDA, and seconded by Mrs. Agnes Enyang, Treasurer of Ojokoro New Town CDA, Ojokoro United Town CDA, addressed by the Executive Chairman of the Ikorodu West LCDA, Honorable Sulaiman Kazim Olanrewaju, Executive Chairman of Ikorodu West LCDA, expressed gratitude to all CDAs for their support toward his re-election. He reiterated the importance of collective action for promoting community development and encouraged citizens to participate in INEC's online pre-registration activities, especially those who may have misplaced their voter's card, require replacement, or have relocated to Ikorodu West. He explained that the local council development area will arrange transportation to take residents to the INEC office for biometric capturing on the date that will be determined. Honorable Sulaiman emphasized the need for residents to register and vote in Lagos State, stressing that voting strength determines the budgetary allocation of government officials. He urged community leaders to support and promote the laudable policies of the federal government led by President Bola Ahmed Tinubu, such as the student loan scheme, tax reforms aimed at efficient budget allocation, and economic recovery designed to improve the welfare of citizens. Honorable Sulaiman said the LCDA, having paid all outstanding bills of the CDC, promised to increase the CDC monthly meeting fund from 80,000 naira to 200,000 naira and reaffirmed to provide a CDC bus. The executive chairman announced that he will institute an annual CDC day with the LCDA chairman. He mentioned some of the projects completed during his first term, including road construction, remodeling of the council secretariat, and empowerment programs. Honorable Sulaiman expressed his commitment to uplifting Ikorodu West LCDA to a full-fledged local government area and to ensure that every community enjoys the dividend of democracy. 5. Remarked by the CDC chairman. Mr. Rahim Bashar Idowu informed members of a survey conducted by the State Ministry of Budget aimed at collecting data on security, traffic, and consumer complaints. He explained that the survey results are to guide the state in improving government service delivery to residents. 6. Security briefing. Superintendent Razak Oseni of the Lagos State Labour Safety Corps encouraged members to report security breaches and to take flood warnings seriously. He asked CDC leaders to avoid jungle justice and hand over suspected offenders to the relevant security services. 7. LASOCO Social Register. Mrs. Omolola Akintomide of the Lagos State Operation Coordinating Unit, LASOCO, reminded members that the fresh registration of vulnerable residents for inclusion in the National Social Register is ongoing. She encouraged CDA leaders to mobilize residents who missed the 2020 exercise or whose names were not listed, stressing that only registered individuals will benefit from government cash transfers and empowerment programs. Communities that need to register their residents are encouraged to contact the LASOCO office in Ikorodu West LCDA for further clarification. 8. That's last report. Mr. Bolu Bayo, the Lagos State Resident Registration Agency Station Manager for Ikorodu West LCDA, announced that About 6,000 permanent resident cards were available for collection. Mr. Bayo requested the collaboration of CDA leaders for the distribution of the cards and reminded residents to revalidate their data to obtain the new LASRRA card. Any other business? Mr. Banjo Mutiu, chairman of Progressive Total CDA, reported the completion of phase 1 of the 1 kilometer Ojokoro Road construction and stated that phase 2, which is 0.5 to 0.4 kilometers, to commence soon. He noted that Senator Tokunbo Abiru facilitated the project, and 10 was birthday celebration in which members born in August were recognized and celebrated by the House with goodwill messages and applause. 11. In adjournment. The meeting adjourned at 12:47 p.m. following a motion moved by Mr. Amao Olayinka, chairman of Aseyori CDA, and seconded by Mr. Sanyaolu Oyedele, chairman of Irepodun CDA, while Mrs. Beatrice Ogunaike, treasurer of Yewa CDA, led the closing prayer. We
We will. Any adjustment? Any minus, any plus, addition, subtraction? Any of those advice, observation, spelling, whatsoever. In the absence of none, I will move the adoption of the minutes of the last meeting. Response now.
Yes.
Are you moving the adoption?
Aye.
Wait, you.
Gabriel Ẹbíwọ́njù ní my way, Charity Estate, Igbólómù.
You are doing what?
I move the adoption of the minute.
Adoption of the
The minute.
I, Councillor Ajayi, I seconded the motion to adopt the minutes.
NOA, chairman is calling you. That's the National Orientation Agency.
We all. We. Good morning, everybody. Please, I want to commend you people. You are too much. You people make our work very easy for us. My name is Mrs. Judith Iwuanyanwu, National Orientation Agency Officer that is here in Ikorodu West. Iwuanyanwu. I heard when the minutes was read, and some of the things I wanted to say is in that minute. And I'm very happy because you people are doing a lot for us, making it easy, going to the communities to tell them about government policies, programs, and activities. I have to applaud you people. May God continue to strengthen you people. Please, the most important thing that made me to be here this morning is about this NELFUND, this student loan. It is NELFUND, NELFUND, NELFUND. It is working, really working. And they used to give them stipend for their pocket money. The loan, there is no interest. They will pay after 2 years of their service. So please tell your children, this time around is not the when you would say you don't have money to train your child to school. Please remind you to tell your wards in the house so that they will be able to apply for this loan. Another thing is this, yesterday was National Ordinance Day. I don't know if you people, every 16th of September is National Ordinance Day, the day we respect Our national symbols, our currency, our Nigerian flag, all those things. Please, and another thing I want to say, we have a rainy season now. Yeah, we are into rainy season. Please, refuse anyhow. It is blocking all this because this erosion has made so many people to lose their house. Please, help us and tell people at home, because you people are our mouthpiece. Please, that is what made me to come here. Thank you for allowing me to speak. Thank you very much.
Don't worry, now they don't.
Yes.
We could remember I discussed about the survey conducted at Alausa last month. I mentioned the Consumer Protection Agency. They are among the people that gave us lecture. So the consumer, the people from the Consumer Agency now are now here to have a discussion, our right over the seller, our right over the manufacturer, whatever. So they are now around. Let us give them another 10 minutes to talk. So consumer.
Ẹ ṣé. Good morning, everyone. Our daddies, mommies, sisters and brothers. Ẹ káàárọ̀. A kí yín láti Lagos State Consumer Protection Agency. Àwa la láti sọ fún yín pé ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n dá, please, mo bá sọ méjì papọ̀ because I don't know, àbí I should just go in English. Both. Lagos State Consumer Protection Agency was inaugurated 2018, and the mandate is to make sure that to protect and promote consumers. Ìyẹn ni pé gbogbo àwa tá à ń rajà, tá à ń ra nǹkan, kì í ṣe pé à ń rà, à ń tà, à ń tún ta o. Àwa tá à ń ra nǹkan for our personal use, that is consumers, òun ni wọ́n dá agency lẹ̀ fún. What the agency is meant is that whatever you are buying, gbogbo ohun tó bá ti rà fún àǹfààní ara yín, and you are not enjoying that thing, because there should be value for money, that is the essence. Whatever you are buying or any services that is being rendered that you paid for and you are not enjoying it, you need to go back and tell them that this thing I purchased from you, or this service I paid for, I am not getting the benefit, or I'm not enjoying that thing. So take and give me my money. Or if you then you now say that, this thing, oh, what happened? Oh, we explain. It's you that you don't know how to do it. Let me I do it very, very well. Okay, you press this, you press that, and it is working fine. Okay, after pressing, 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 it's not working. The rule is that it's either that person refunds your money, if it's to repair, maybe it's just to touch, you don't need to repair something that is new, but maybe you need to do some amendment. Maybe you have to come, you don't know how to use it, you need to press this, etele, etele, it is working. In the absence of all that, he can't repair, he can't, he has to replace. If he can't repair it, he need to replace it. Or he gives you exactly what you requested for if you go back there. Okay, I'm sorry, oh, I didn't know this is what you want. Okay, I have this, the one that you requested for. Take this. So those are the three things. It's either you replace, repair, or refund the money. No, you have opened the carton, no, yeah, it is, no. You refund the full amount. That's the excess of what we are saying. So what I'm saying now is that you see in this small pamphlet, you have 8 rights. This is telling us that in as much as you are staying in Lagos, you might not be Omo Eko, but you are living in Lagos. The government of Lagos State is responsible for you. And one of the responsibilities we are talking about is the right, that you have a right as you are in Lagos.
And one of the, what we are talking about, right, we are talking about what are those things that will make you safe. And I'm sure you can bear with me that Lagos State is trying when we are talking about that. Let's look at, okay, like when this raining, we are in rainy season now. A máa gbọ́ tí wọ́n ń pariwo pé òjò tí ń bọ̀ o, ẹ má da omi sí gọ́tà, ẹ má da ìdọ̀tí sí gọ́tà o, ẹ má ṣe gbá, like my sister just said it now. Ẹ má di ojú ọ̀ṣọ̀rọ̀ o, nítorí pé tí òjò bá dé tán, ẹ máa fi pé ok o, ilé mi kò kúkú sí ojú títì. Ẹbí wa, ọ̀rẹ́ wa, ó lè wà níbi ẹnu ọ̀ṣọ̀rọ̀ tó bá di pé ó block tán, wọn ilé ò ní ṣe é gbé, wọn á bẹ̀ sí wá wá bí sá sí. Ó yẹ ká ẹ má yẹ ká máa wò pé títí wa nìkan ni, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ ẹbí wa. So tó safety yẹn ni ìjọba ń ṣe tó máa pariwo pé ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Àbí wọ́n máa ní pé ẹ má mu sìgá, ẹ má ṣe gbá, àmì àti pé ẹ ní kó má mu sìgá. Ṣèbí wọ́n company tó ṣe sìgá, ó wà nígbà kí ló tó ṣe dá dúró, wọn lè dá dúró. Ṣùgbọ́n wọ́n ti máa sọ fún àwọn yẹn pé gbogbo nǹkan tó bá mọ̀ pé ó lè jẹ́ òfin tó lè mú ìpalára that can cause havoc by smoking. Wọ́n á ti kọ sí billboard wọn pé cigarette smoking is dangerous to your health. So if you that your health is not important to you, you can continue to. So all these things are for your safety. Then second one, we are talking about the info, to be informed. If you are buying anything, you find out that somebody should be there to tell you that, okay, I'm going to slot, I want to buy phone. You see somebody that come and meet you, what do you want? This, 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 you understand? You tell them what you want. So somebody must be there that will guide you so that you don't buy the wrong thing and now start coming back. And once that is done, you give me the wrong thing, you have the right to go back and tell them that despite all my explanation, what you gave to me, I'm not satisfied. So you have to be informed of what you are buying. Then another thing is the right to choose. That you have the right to choose anything you want. Nobody will force you. If you want Nokia phone, it is there. If you want iPhone or Samsung, everybody has it. You don't go beyond your limit. Know what is your limit and buy. Nobody will force you that, no, you must buy iPhone. If it is Tolosobe, my money can buy. Let me just buy data and go so that you don't create problem. So there is always choice for everything. Then another thing is the right to be heard. That is, like in Lagos, everybody is free. If as a CDS, if you in your community, you discover that maybe something is going wrong, you must have people that you report these things to. And if it's maybe an association that feels that no, this thing is government, we want to government to intervene, you can carry your placard and go to governor's office. He will not send you away. If he's not around or he's busy, he will send somebody to come and attend to you. They must, because he has a listening ear. He wants to know what is happening in his environment. So everybody has the right to be heard. Another thing is you have the right to satisfaction of basic needs. That's why we have schools, both public and primary and private one. Whichever one you can afford, you can take your children there. Even these days, it's no matter of what you can afford. People now see that the public school is even more, it's doing well than some private schools. So you have the right, which one is there, they will make provision, public, private. Then we have hospitals as well. Then even very close to you, you must have a very good government establishment that you can always go to. Not until you go to general hospital or I don't have money, public, private hospital. There is always hospital around you that you are. So it will avoid you the problem of being a doctor of yourself, which can be harmful. Orí fọ́ mi, ẹ bá gbá ìyá alágbájá ní ṣọ́ọ̀bù ẹ̀, kó bá mi ra, kó fún mi paracetamol, kó fún mi ní kíníkan kíníkan. Ẹ ti di dókítà ara yín, bóyá ara yín nǹkan tó ṣe nígbà yẹn kì í ṣọ̀rọ̀ paracetamol, ẹ máa ní kó fún mi paracetamol. Ẹ ti di dókítà ara yín. Hospital wà ń bẹ̀, ẹ tọ́jú, ẹ lọ sí hospital, ẹ lọ síbẹ̀, wọ́n á sọ nǹkan tó ń ṣe fún wa, diagnose nǹkan tó ń ṣe fún yín. Ẹ má ṣe dókítà ara yín. Gbogbo nǹkan tí ìjọba ìpínlẹ̀ Èkó tó ti ṣe sílẹ̀ nìyẹn. Then you have the right to redress. Ibẹ̀ gangan ni ó jẹ́ iṣẹ́ tí a fẹ́ tàgbé wa. Bóyá ẹ ra nǹkan ni o, àbí oníṣẹ́ ọwọ́ lẹ gbéṣẹ́ fún, tí ẹ gbádùn nǹkan tí ó ṣẹlẹ̀, Ẹ gbádùn owó yín. You have the right to redress. You will see addresses are here, phone numbers are here. If you can't come to our office, you can do it online. We do everything. Please, anytime you purchase or you pay for a service, it could be bank, it could be IKEDC, EKEDC. Like today, today is Wednesday. We are having EKEDC today in our office, once in a month. Then IKEDC every last Thursday of every month. Gbogbo case tó bá ti gbé wá, tó bá ti di last Saturday of the month, ọjọ́ yìí ló máa treat cases yẹn. Mo dẹ̀ ṣọ́ pé bí a ti rẹ́ni tó ti wá sí LASCOPA fún any issue rí ní báyìí. Ẹ̀yin Ìkòròdú. Anyway, bí a tó máa ní ọ́fíìsì ní, a ní, we have our office here at General local government, opposite General Hospital. We have our office there. If you have any issue, please don't ignore. Ṣebí èló lowó yẹn? Èló lowó yẹn ló bà Nàìjíríà dé, ló bàjẹ́ débi tó wà yìí. If you are being cheated, don't keep quiet. Even if it is ₦1, stand and collect the money. If I take a public transport and my change is 5 kobo, and if you are telling me like, àṣebí 5 kobo ni, ẹ dẹ̀ fi yẹn sílẹ̀, màá dúró, màá gbà fún kò tó sọ yẹn, owó mi ni. Wàá wá, tó bá ní, a dẹ̀ tí wá change kò sí, it's a different thing. But especially nítorí 500, màá dúró, màá gbà kó, bí èlò mi fún mi gbà, owó ẹ̀, màá ti gbà torí ọmọ fún lówó. So you should not keep silent in all these things. Once you have this problem, what you need to do is that just call any of, if it is an emergency thing, call any of this number. Or if it is a shop you entered and they are selling fake products or expired products, please don't keep quiet. Just send a text message to any of these number. Tell us the address where you saw this thing. You can snap it if I and send it to LASCOPA. Where you have this problem, just call this number that we are in so, so, so. Don't let them deceive you so that they will not, you know, start pursuing you. I'm in so, so place, so, so address, so, so, so shop. This, they have expired products there. You know, maybe it's bottled water, it is expired. I bought it just now, now, now. You know, kì í ṣe fúnra yín nìkan, ẹlòmíì lè débẹ̀ kó rà, kó mú, kó má mọ̀, kó di àìsàn sí lára. Ó lè má jẹ́ wa, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ẹbí wa, àwọn ẹni tó lè ṣẹlẹ̀ sí. So we don't keep quiet. Tó bá yẹ pé services náà ni bí ẹ gbéṣẹ́ fún carpenter ni àbí bricklayer tí ò ṣe, ẹ má bàbí sílé wọn lọ, owó ẹ̀ ní rí, nǹkan tó yẹ kó ṣe kò ní ṣe. Ìtẹ́ mo máa fi lè káàkiri, ẹ ṣáà make sure pé nǹkan tó bá fẹ́ ṣe, ẹ mọ̀ pé wọ́n ní address, àwọn ò lè mọ̀ bẹ̀. Bẹ̀ tó bá ti ní address tó lè jẹ́ authentic address ẹ fún wa, ẹ fi yẹn lẹ̀ fún wa. Because ẹ bá ní kó wá wọ̀n ní tẹ̀lé yín, ẹ ṣáà fún wa ní address, àwa ti mọ̀, we know how to locate them. Just give us a correct address that I purchased this o, or I gave this person money to do this job for me. He refused to do it. You know, he didn't do the job and I didn't see money. So it is our own duty now to use that address to trace that person and write the person that we have an allegation before you, so, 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 so people complain. Please, can we hear from you? He will now fix an appointment with that person, then we will now call you. You two will come. Ah, kí gbẹ́jọ́ ẹnìkan ká dá. The two of you will now be seated. We now ask what happened. They will resolve it. The two of you will smile. You will do the right thing. I will make sure that he did the right thing. But when in the situation that this thing is harmful, èyí tó ń ti mú tán, ó ti ń yàgbẹ́, inú rírun, ẹ má kọ́kọ́ wá LASCOPA lọ o, ẹ kọ́kọ́ treat ara yín ná. Ṣé wàá rí gbogbo bill yẹn, onítọ̀hún wá san. Tó bá yẹ kó tún san owó míì gan, á san gbogbo ẹ̀. Á san gbogbo ẹ̀. Ṣó ti yé yín sí? Ẹ kọ́kọ́ treat ara yín tó wá LASCOPA káàkiri. Ṣó ti yé yín sí? Tó bá ti wá ṣe yẹn tó, ẹ gbé ẹjọ́ ìwà sí LASCOPA. Gbogbo bill yín yẹn, Ọlọ́run jẹ́ ká ṣàìsàn. Gbogbo bill tó tọ̀ yìí ó máa san. Á tún san compensation tó bá necessary for that act. And we will now take it up from that place. Then we have other cases too, like it is our hospital cases. Bí ẹ lọ sí hospital ni, àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣá, one, there is a problem, you understand, maybe you paid and you are not giving good attention or anything. You can also bring the case to LASCOPA. I've said the bank, bóyá transfer of money àbí withdraw owó, they withdraw owó, wọ́n bẹ̀rẹ̀ sí dá yín káàkiri. Ẹ ṣáà make sure pé ẹ kọ́ sọ fún wọn pé nǹkan báyìí ni. Ṣó ti yé yín sí? Tí ò bá ṣe ní tìsí, ẹ má wọlé. Ṣèbí ẹ ṣáà ti mọ̀, ẹ máa bọ̀ LASCOPA. Gbogbo iṣẹ́ tá à ń ṣe nìyẹn. Ọ̀fẹ́ ni o, wọ́n ti kọ síbẹ̀ free. Oníṣẹ́ ìjọba ló à ń gba owó oṣù. A ní ìdówó lọ́wọ́ yín. Ẹ ṣáà wá kẹ́ complain káwa náà rí iṣẹ́ ṣe.
Then ẹ lè jáde kẹtí náà tó máa ń ṣe kóòkì kan ṣe omi lábẹ́ ilé tí ò ṣe authentic. Ṣe láwọn yẹn, ẹ má jẹ́ kó ẹ má fún wọn lára. Tó bá lè yá ẹ yá kẹ́yìn tè pè wá kíákíá, máa rí wa ń bẹ̀, wọ́n ní pa wá lẹ́kọ̀ọ́ lórúkọ Jésù. Tẹ́ bá ti rẹ̀ tètè pè wá kíákíá, kò síbi tó lè jìnnà tó bá jẹ́ pé within Lagos State ni wọ́n máa rí wa ń bẹ̀ ni. Ẹ ṣàpè ẹ̀kẹ́ sọ kó bá báyìí lè rí, kó bá báyìí lè rí, ẹ máa rí wa ń bẹ̀. Then the another one is the right to consumer education. Ṣẹ̀dá àwọn tẹ̀rí báyìí táwa sí àwa là ní department, consumer education department làwà. Iṣẹ́ táwa dẹ̀ ṣe náà ni pé ká máa sọ̀rọ̀ fún gbogbo àwọn èèyàn wípé ẹ ní ẹ̀tọ́ ní Èkó o, ẹ má dákẹ́, ẹ má yẹ káwọn tí àwọn tó ń fi gbogbo agbára wọ́wọ́ káàkiri tó fẹ́ pa àwọn èèyàn, ẹ má yẹ kó rí tiwa ṣe o. Iṣẹ́ táwa ṣe nìyẹn. Tiwa ní ká máa kéde àwọn iṣẹ́ ìfún yín. Òde là ń ṣe báyìí, ẹ ti rí wa báyìí o, ẹ ti ṣe dẹ̀ lè gbà wá lálejò. Then the last one òun ni the right to healthy environment. Ẹ jọ gbogbo agbègbè wa, bí ìjọba ṣe ń kó tí LASTMA tó ń kó dọ̀tí, ìjọba mọ̀ wípé wọ́n ní health is wealth. Wọ́n ti mọ̀ wípé ara tó bá yá òun ni àlàáfíà ní owó. Ẹlòmíì ní owó tó ní owó rẹpẹtẹ, kò sí àlàáfíà, owó ò dẹ̀ lè ra àlàáfíà. Ọlọ́run jẹ́ ká ṣàìsàn. So wípé tí àdúgbò bá mọ́ ìwọ̀nba ní nǹkan tó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kólẹ́rà oríṣiríṣi tí wọ́n kéde kò tẹ̀ ń jẹ́ tiwa lọ́lágbára Ọlọ́run. Káwa náà ká jẹ́ kí àdúgbò wa kó mọ́, tágbẹ̀ wọn bá ti mọ́, àwa náà ní àlàáfíà. Àwọn ẹ̀tọ́ ìjọba tó sọ fún yín nìyẹn o. Oníṣẹ́ jẹ́ kí ìjọba ní LASTMA kó máa kó gbogbo ìdọ̀tí, ẹ̀tọ́ tí wọ́n nìyẹn. Ṣé gbogbo tí wọ́n sọ náà, ẹ̀tọ́ tiwa náà dẹ̀ wà níbẹ̀ náà. Tí ìjọba bá ti ń kó ìdọ̀tí, ẹ̀yin náà máa kó ìdọ̀tí síbẹ̀ kí ìjọba kó lè máa rí kó. Right to safety náà, kí ẹ máa make sure pé gbogbo tí ìjọba ṣe síbẹ̀, ẹ jàǹfààní ẹ̀, ẹ má ẹ jọ mi ò ráyè kí ni mi ò ráyè tẹ̀wọ́n. Ẹ̀tọ́ tiwa ni pé káwa náà ká mú gbogbo ẹ̀, ká mú lò, ká ṣe nǹkan tó yẹ káwa náà ṣe. Ó ní gbogbo tí a wá sọ fún yín. Then charity ọ̀rọ̀ àwọn bank, àwọn IKEDC, bó ṣe pé wọ́n gbé transformer yìí lọ ni tó gbé padà wá, ẹ tètè wá sí LASCOPA kí a pariwo mọ́ wọn. Tó bá pé community ni ẹ̀yin ọ̀rá yín bí àwọn executive ẹ wá sí LASCOPA, tó bá lodge complain yẹn, ṣó tí yẹn ń sìn complain lè máa send sí wọn. Wọn tó máa fi dìgbà tó máa wá, tó máa dìgbà tó máa wá, ṣó tí yẹn ń sìn àwọn yẹn, àwọn ìyá tí wọ́n ti lọ ṣe findings pé kí ló ṣẹlẹ̀ ládùúgbò yìí o. So tí wọ́n máa fi á dé báyìí, ìjọba tó máa fún yín ní appointment, wọ́n kàn sọ pé tó máa ṣẹlẹ̀ fún yín ni. So bó ṣe jẹ́ nìyẹn. Fún yín nìyẹn o. Àmọ́ bóyá ẹ ní ìbéèrè kan àbí méjì.
Landlord and tenant ńkọ́? Landlord and tenant ńkọ́? Landlord and tenant.
Ṣẹ́rí tenant yẹn is not within ṣe tiwa. Ó dàgbà àwọn local government ni wọ́n máa ń fi
We, Yọlé Adeniji. Hey, madam, number one question ni pé ṣe rí gọ́tà tí ó wà ní road títì tó dá flood lẹ̀, máa flood wọ community wa. A ti páàkì gbogbo kìíní yẹn láti.